Láti òwúrọ̀, ìròyìn ìrọ̀lẹ́ ni a mú wá sí ojú ìwòran yín. Peter Yọlá Ṣàngótóyè ní orúkọ ti tèmi. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti orílẹ̀-èdè yìí ni wọ́n ti fi àmì ẹ̀yẹ tó ga jùlọ ní orílẹ̀-èdè Lucia dá lọ́lá gẹ́gẹ́ bí ọ̀gá àgbà apàṣẹ orílẹ̀-èdè náà. Gómìnà àgbà ìlú ọ̀hún Cyril Charles ló fi àmì ẹ̀yẹ náà dá ààrẹ Tinubu lọ́lá fún ìmọrírì akitiyan rẹ̀ nípa dídá àjọṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè méjèèjì rí padà àti gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ọ̀rẹ́dẹ́gbẹ́ àwọn orílẹ̀-èdè ìlà oòrùn Caribbean. Oníròyìn wa ní ilé ìjọba Musbau Danwahab ló jábọ̀ ìròyìn náà. Lábẹ́ ìdarí mínísítà fún ètò ọ̀rọ̀ abẹ́lé, Dókítà Olúbùnmi Túnjí Òjó, orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti ń mú àyípadà tó gbòòrò bá ètò ìṣàkóso àwọn ẹnubodè wa nípa lílo àwọn ẹ̀rọ àti ṣíṣe àtúnṣe bá àwọn ìlànà tí yóò mú kí àwọn ìrìn àjò sí àwọn orílẹ̀-èdè mìíràn kó rọrùn àti ní àìmú ewu lọ́wọ́. Àwọn ọ̀rọ̀ àti ìgbésẹ̀ yìí ni ó jẹ jáde lásìkò ìpàdé ìtanijí fún àwọn tọ́rọ̀ kàn nípa ẹ̀ka ẹnubodè pẹ̀lú àjọ òṣìṣẹ́ ẹnubodè orílẹ̀-èdè yìí. Ìpàdé yìí tó wáyé ní ìlú Àbújá. Oníròyìn wa Victor Asu jábọ̀ pé àwọn àyípadà wọ̀nyí kì í ṣe nípa ọ̀rọ̀ ẹnu nìkan bí kò ṣe pé wọ́n ti ń fi ojú hàn fáráyé láti rí ní àwọn èèkàn ẹnubodè wa kọ̀ọ̀kan lórílẹ̀-èdè yìí. Ẹ̀ka aṣòfin ti àjọ ọ̀rẹ́dẹ́gbẹ́ ECOWAS ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti lo ìmọ̀ ẹ̀rọ ayé òde òní láti mú ìdàgbàsókè bá ẹ̀ka ètò ẹ̀kọ́ ní àwọn orílẹ̀-èdè ECOWAS. Ìwọ̀nyí ni ọ̀rọ̀ àfẹnukò tó wáyé ní ìlú Dakar, orílẹ̀-èdè Senegal fún àwọn ọmọ ìgbìmọ̀ ọ̀hún tó ń rí sí ìdàgbàsókè ètò ẹ̀kọ́, àṣà, ètò ìlera àti ọ̀rọ̀ ìfitónilétí láàrin ẹ̀ka aṣòfin ọ̀hún. Muhammad Rabiu ló jábọ̀ ìròyìn yìí. Orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ tó kù láti bójútùú sí ìṣòro àwọn àṣà àti ètò ọrọ̀ ajé àdáyébá ilẹ̀ adúláwọ̀ tó ń fi ojoojúmọ́ pòórá nípa dídàpọ̀ mọ́ àwọn àṣà ilẹ̀ òkèèrè mìíràn. Èyí ni wọ́n pẹ̀kẹ́lù lásìkò tí àwọn ọmọ ìgbìmọ̀ tó ń rí sí ìdápadà àwọn ohun ìṣẹ̀ǹbáyé àti àṣà wa tí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní ìfọ̀rọ̀jìrọ̀ pẹ̀lú àwọn aṣòfin orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ mìíràn ní ilẹ̀ Nàìjíríà. Ètò fífi òpin sí lílo ìwà ipá lé àwọn obìnrin lórí èyí tí ìjọba àpapọ̀ gbé kalẹ̀ ni ó ti ń so èso rere báyìí, ní pàtàkì bí ètò yìí ti mú kí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn obìnrin bẹ̀rẹ̀ sí ní kópa ní ẹ̀ka ètò ọ̀gbìn. Fatima Sanusi fàbọ̀jẹ́ pé ìpínlẹ̀ mẹ́fà lórílẹ̀‐èdè yìí ló ti bẹ̀rẹ̀ sí ní jẹ àǹfààní ètò náà ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ohun tí ọkùnrin lè ṣe, obìnrin náà lè ṣe pẹ̀lú. Àṣàyàn ọ̀rọ̀ yìí ló ṣe pẹ́kípẹ́kí bí àjọ àgbáyé ṣe ń ṣe àmì ọ̀sẹ̀ àwọn obìnrin tó yan iṣẹ́ aṣọ́gbó àti ìtọ́jú àwọn ohun abẹ̀mí inú igbó láàyò. Ipa ribiribi tí àwọn obìnrin ní ẹ̀ka yìí ń kó ni kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn rárá, bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ láti orí ṣíṣe ìtọ́jú igi àti ẹranko tó ní àwọn igbó, fífòpin sí pípa àwọn ẹran igbó lọ́nà àìbófinmu, dídáàbòbò àyíká àti ààbò fún àwọn igbó lápapọ̀. Àwọn obìnrin ní ẹ̀ka yìí bákan náà ni ó ń dojú kọ àwọn ewu àti ìjàmbá lọ́lọ́kan-ò-jọ̀kan bí àwọn akẹgbẹ́ wọn ọkùnrin. Bí àjọ àgbáyé ṣe ń sàmì ọ̀sẹ̀ àwọn obìnrin ní ẹ̀ka yìí, ó ṣe pàtàkì láti máa ṣe ìmọyì fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe láti jẹ́ kí àyíká wa ní ìdáàbòbò tí ó péye. Ẹ̀rí kò ní jù báyìí lọ ní ti àṣálẹ́ yìí. Ọ̀la ní kí ẹ tún darapọ̀ mọ́ wa fún àkọ́tún ìròyìn títí ọ̀la ọ̀hún. Ó dàárọ̀ o, òrùn ìlà ó sùn.